Koiki Media bring the work close to your doorstep. A very good morning to every one of you home and abroad. Ẹ káàárọ̀ mà, ìyá wa.
Ẹ káàárọ̀ o.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ yín fún gbogbo ilé?
Orúkọ mi ni Ìyáàfin Ọdúnayọ̀.
Ìyáàfin Ọdúnayọ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa sọ nǹkan, ṣé ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State lánàá?
A gbọ́ o pé bọ́ọ̀bù blast, a gbọ́ lánàá.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sọ sí pa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí?
Nǹkan táwa rò ní pé àmọ́ kókó nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ bóyá wọ́n ti rí bọ́ọ̀bù síbẹ̀ ní tí nǹkan déédéé dún bẹ́ẹ̀. A kàn máa bẹ àwọn ìjọba wa ní kán jọ̀ọ́, kán jẹ́ kí security lè tight, torí àtúmọ̀ state tó máa kàn lọ́la báyìí. Oníkálukú wa bẹ̀rù fún ẹ̀mí ẹ̀mí nígbà tí láì pé nǹkan kan ṣẹlẹ̀ tí bọ́ọ̀bù déédéé ń dún tó pa odidi àwọn èèyàn táwọn èèyàn fẹ́. Ọlọ́run ṣàánú wa, àmọ́ state tó tún máa kàn lọ́la báyìí, torí àmọ́ kókó nǹkan tó ṣẹlẹ̀ síbẹ̀ yá, kàn máa bẹ àwọn ìjọba wa kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán jẹ́ kí ètò ààbò wa kó múlẹ̀ dáadáa, torí àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ báyìí. Kán dẹ̀ jọ̀ọ́, kán bá wa wá kókó nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó cause ẹ̀ tí bọ́ọ̀mù fi dédé dún bẹ́ẹ̀ yẹn láì mọ̀, láì rò tẹ́lẹ̀. Kán jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ ṣé.
Koiki Media bring the work close to your doorstep. Èní ní ọjọ́ 17 oṣù kínní ọdún year 2024. A mú ìròyìn wá sí etí ìgbọ́ gbogbo ara ilé.